Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi tí a mú wá òun ni lórí ọ̀rọ̀ ẹjọ́ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, èyí tó ń jẹ́ tí orúkọ wọn ń jẹ́ Sunday Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Wọ́n gbé ọ̀gá olóyè Gani Adams, wọ́n gbé wọn lọ sí ilé-ẹjọ́ fún ìbanilórúkọjẹ́. Wọ́n ní ilé-ẹjọ́ yìí, wọ́n ní ó wà ní Ring Road ní Ìbàdàn ní Ọ̀yọ́ State. Wọ́n ní olùgbẹ́jọ́ ẹjọ́ yìí òun ní IMI Sule. Wọ́n ní wọ́n gbọ́ ẹjọ́ àwọn méjèèjì. A ti mú ọ̀rọ̀ yìí wá rí tó jẹ́ pé àwọn méjèèjì sọ̀rọ̀, wọ́n bá wọn parí ìjà, ṣùgbọ́n ohun tó wà ní inú tape èyí tí wọ́n ká sílẹ̀ òun ni wípé Sunday Ìgbòho ló ṣe ikú pa bàbá wa Bọ́lá Ìgè. Wọ́n ní nǹkan tí Gani Adams sọ nìyẹn. Nǹkan tó dẹ̀ fi pè wọ́n ní ẹjọ́ nìyẹn wípé owó ìtanràn tí wọ́n máa sọ fún ìbanilórúkọjẹ́ ₦500 million òun ni wọ́n ní wọ́n fẹ́ gbà fún ìbanilórúkọjẹ́ nítorí àkásílẹ̀ ohun èyí tí wọ́n gbọ́ tí wọ́n ní wọ́n sọ nípa ikú Bọ́lá Ìgè, pé Mr Sunday Ìgbòho ó mọ̀ nípa ikú Bọ́lá Ìgè. Nǹkan tí a gbọ́ nìyẹn. Onídàájọ́ ó ti kọ́kọ́ ní kí wọ́n lọ́ọ́ fi ìwé pe Gani Adams, ṣùgbọ́n wọn ò rí wọn. Wọ́n ní wọ́n wá wọn lọ sí nọ́mbà 12 Ezekiel Toyin Street ní Ìkẹjà. Wọ́n ní wọn ò rí wọn. Wọ́n ní onídàájọ́ dẹ̀ ní kí wọ́n make sure pé wọ́n wá wọn rí nítorí ẹjọ́ èyí tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí. Ṣùgbọ́n èyí tí wọ́n dájọ́ yìí, wọ́n ní wọ́n wá, wọ́n láwọn náà wá sí kóòtù, ṣùgbọ́n wọ́n ní wọ́n sún ẹjọ́ yìí, wọ́n ní wọ́n sún sí 29th of October 2024 tá a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò wọn méjèèjì wọ́n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí wọ́n sọ.
Amòfin Junaid Sanusi tí mo jẹ́ agbẹjọ́rò fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, èní ni ìgbẹ́jọ́ láàrin Chief Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìbà Gani Adams lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n ṣe fún olóyè Sunday Ìgbòho. Tó ṣẹlẹ̀ lénìí ni pé àwọn agbẹjọ́rò fún Ìbà Gani Adams wọ́n gbé application kan wá tí wọ́n ní kí wọ́n da ẹjọ́ nù. A fèsì sí application náà. So bá a ṣe fèsì sí èní yìí, a rò pé wọ́n sọ pé àwọn fẹ́ gbọ́ ni. Nǹkan tí wọ́n sọ ni pé kí kóòtù tún fún wọn láàyè, àmọ́ nǹkan tó tún fẹ́ ṣe, kí kóòtù fún wọn ní àyè láti ṣe nǹkan kan. Àmọ́ àwa nígbàgbọ́ pé gbogbo nǹkan tó bá wù kán fẹ́ ṣe náà, òdodo yóò fojú hàn ní ìgbẹ̀yìn gbogbo nǹkan tó bá wù tí wọ́n lè ṣe. So fún ìdí èyí, àwa ò sọ pé kán má sún ẹjọ́ yẹn síwájú, and lẹ́yìn ìgbà yẹn ni wọ́n adjourn sí 29th of October 2024. So bó ṣe jẹ́ nìyẹn.
Orúkọ tèmi ni agbẹjọ́rò Olùtọ́lá Àyìnà. Mo jẹ́ agbẹjọ́rò fún àpapọ̀ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ẹgbẹ́ Yorùbá. Àwọn ló gbé wa dìde pé ká wá darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ tó ń lọ ní ẹjọ́ tí olóyè Sunday Igboho tí wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́. Ajàjàgbara ni wọ́n, wọ́n dẹ̀ bà wọ́n lórúkọ jẹ́. Àwa wòye pé irú eléyìí kò tọ̀nà nílẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá máa lọ síwájú, a gbọ́dọ̀ fẹnu kò. Ìbàlórúkọ jẹ́ yìí, ó wà lára àwọn nǹkan tí ó fẹ́ tú wa ká. A ti ṣe àṣeyọrí nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́, a tún ti sún síwájú. And ara àṣeyọrí tá a ṣe lénìí ni pé a ti A ti gbé ẹjọ́ yẹn, a tún ti gbé kalẹ̀ lọ́nà ọ̀tọ̀ nípa pé olóyè Gani Adams tí wọ́n ní pé kí wọ́n wá sílé ẹjọ́ tí wọ́n ò wá, ilé ẹjọ́ pa láṣẹ pé ká lọ fún wọn níwèé níbikíbi tí wọ́n bá wà. Wọ́n dẹ̀ ti wá sílé ẹjọ́ lónìí. Ó mìíràn pé ẹjọ́ tí ó ti ń jòkó, a dẹ̀ ti ṣetán láti gbé ẹjọ́ láìpẹ́. Àmọ́ dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe. Àjọṣepọ̀ wa nílẹ̀ Yorùbá kò gbọdọ̀ bàjẹ́. Ní tí olóyè Sunday Igboho dúró fún nìyẹn. Àwa náà dẹ̀ gbọdọ̀ gbìyànjú ká rí i pé orúkọ olóyè Sunday Igboho kò bàjẹ́, torí pé torúkọ wọn bá bàjẹ́, ó máa affect iṣẹ́ àti ìgbà tí à ń jà láti gba òmìnira fún ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà Mr Sunday Igbòho yẹn, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. So bí a ṣe gbọ́, wọ́n ní wọ́n sún ìgbẹ́jọ́ sí October 29, 2024. Ìgbà yẹn ni wọ́n sún ìgbẹ́jọ́ sí. Wọ́n ní judge tí adájọ́ tí wọ́n máa dájọ́, wọ́n ní wọ́n ti fi ohùn kalẹ̀ pé àwọn méjèèjì gbọ́dọ̀ wá sí ilé ẹjọ́ ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, tá a bá tún gbọ́ update lórí ọ̀rọ̀ yìí, a máa mú wá fún yín. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.